A dúpẹ́, a yìn yín lógo. À ń fọpẹ́ àti ìyìn ògo forúkọ yín. A dúpẹ́ fún ibi tẹ́ ti bẹ̀rẹ̀, a dúpẹ́ fún ibi tẹ́ mú wa dé, a dẹ̀ dúpẹ́ fún ibi tẹ́ ẹ̀ mú wa lọ. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀sẹ̀ tuntun yìí tá a bẹ̀rẹ̀ lénìí. Olúwa, ẹ gbọpẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìwà láàyè wa. A dúpẹ́ nítorí pé àánú wa, agbára yín ní ayé wa. A gbàdúrà lénìí, Ọlọ́run ìyanu, pé tá a ṣe ń wọnú ọ̀sẹ̀ yìí, ẹ bá wa rìnrìn àjò náà lórúkọ Jésù. Àwa gbàdúrà fún gbogbo àwọn tó máa kópa nínú ètò àdúrà yìí, Ọlọ́run ìyanu, níbikíbi tá a bá wà, ẹ̀mí mímọ́, ẹ ṣàwárí wa lórúkọ Jésù. Ìdíwọ́ ìdènà Olúwa mú kúrò lọ́nà wa. Ẹ jẹ́ ká bá yín pàdé. Bá ṣe wá nínú ọ̀sẹ̀ yìí láti wá fi ọ̀sẹ̀ lé yín lọ́wọ́, Ọlọ́run ìyanu Olúwa, ẹ gbàkóso ọ̀sẹ̀ náà. Gbogbo ewu tó bá wà ní ọ̀sẹ̀, Olúwa, ẹ fẹ̀jẹ̀ yín rà padà fún wa lórúkọ Jésù. A fà àwọn mummy lé yín lọ́wọ́, Ọlọ́run ìyanu Olúwa, gbàdúrà. Anointing ọ̀tun, Olúwa, ẹ dà lé wọn lórí lórúkọ Jésù. Bó ṣe ń pè yín ní kẹ́ ṣe máa dá wọn lóhùn lórí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ìyanu. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà wọn lórí wa, Ọlọ́run ìyanu, gbogbo ẹni kẹ́ máa fàṣẹ sí lórúkọ Jésù, máa gbẹnu wọn sọ̀rọ̀ lórúkọ Jésù. Ààbò yín tó péye lórí wọn, lórí àwọn ọmọ, lórí mọ̀lẹ́bí wọn lórúkọ Jésù. A wá fi orókè náà lé yín lọ́wọ́, Ọlọ́run ìyanu Olúwa. Ibi gíga òun kẹ́ mú orókè lọ lórúkọ Jésù. Kí orókè kó gbà kárí gbogbo àgbáyé, kí àwọn ọkọ̀ kó máa rọkọ̀ padà lórúkọ Jésù. Gbogbo ọkọ̀ tó ti sọnù, tó ti ṣáko lọ, Ọlọ́run ìyanu, ẹ̀mí mímọ́, ẹ ṣàwárí wọn lórúkọ Jésù. Bá ṣe ń wá sórí òkè lọ́sọ̀ọ̀sẹ̀, Ọlọ́run ìyanu, àbámọ̀ pé àkílódé tá a fi wà lára mẹ́mbà orí òkè, Ọlọ́run má jẹ́ ká kábàámọ̀ náà lórúkọ Jésù. Ògo yín ó túbọ̀ máa farahàn nínú ayé wa, ká lè máa yìn lórúkọ Jésù Kristi Olúwa la gbàdúrà. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Mo ti kí gbogbo wa fún Sunday òní. Mo sì gbàdúrà pé a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé lórúkọ Jésù. Ọ̀run á dẹ̀ fọhùn nínú ayé wa. A ṣe wọnú ọ̀sẹ̀ tuntun, ohun tuntun á farahàn nínú ayé wa in the mighty name of Jesus Christ. Ọ̀sẹ̀ tuntun yìí, ẹ̀rí á pẹ̀rí jẹ́ nínú ayé wa in the name of Jesus Christ. Yá lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó lòun fún wa láti wà níwájú Ọlọ́run yẹn. Ẹ já lọ gbéga torí pé kò sẹ́ni tó dàbí Ọlọ́run ní gbogbo àgbáyé. Òun nìkan ló yẹ láti fìyìn fún, òun nìkan ló yẹ láti fọpẹ́ fún. Kò sẹ́ni tó dàbí. Orin yẹn pé ta ló tán, ta ló dàbí, ta ló dàbí rẹ̀ láyé lọ́run kò má má sí o. Ta ló tán láyé lọ́run kò má má sí o. Láyé lọ́run kò má má sí o. Láyé lọ́run kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Láyé àti lọ́run kò sẹ́ni tó dàbí, kò sẹ́ni tó tó, kò sẹ́ni tó dàbí Ọlọ́run, kò sẹ́ni tó ń ṣiṣẹ́ àṣẹ ìyanu. Kò sẹ́nìkan tó lè yọ wá kúrò nínú ìlàkọjá wa àfo nìkan ni. Kò sẹ́nikẹ́ni tó lè fún wa ní àánú àfo nìkan ni. Kò sẹ́nikẹ́ni tó lè gbé wa ga àfo nìkan ni. Kò sẹ́nikẹ́ni tó lè mú wa lọ sílẹ̀ ìlérí àfo òun nìkan ni. Torí pé òun nìkan ní í ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ já lọ síwájú, ẹ já lọ dúpẹ́ fún Olúwa. Mo yìn ọ́ lógo fún àánú tí mo ti máa rí gbà lọ, mo rí gbà lọ́sẹ̀ tó kọjá. Mo yìn ọ́ lógo fún àánú tí màá ti rí gbà lọ́sẹ̀ yìí. Mo yìn ọ́ lógo pé àwọn ọmọ tí mo kó la ọ̀sẹ̀ tó kọjá àti ìyàwó àtọkọ àtaya, mo tún wo kó wọnú ọ̀sẹ̀ tuntun. Ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìforúkọ Olúwa tọ́pẹ́ yẹ. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ìpà tí òdodo. Mo gbé ń ga torí pé ẹnìkan lọ́pẹ́ yẹ, ẹnìkan nìyí yẹ, kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run. Ẹ̀yin nìkan náà ní, ẹ̀yin ló tó láti yìn, ẹ̀yin ló tó láti gbéga, ẹ̀yin ló tó láti fìyìn fún. Bí Sátánì ṣe làkàkà tó lọ́sẹ̀ tó kọjá, bí Sátánì ṣe làkàkà tó lórí ayé wa, lórí ìdílé wa, síbẹ̀síbẹ̀ ẹ jọ̀ọ́ ń rí mi mú, ẹ jọ̀ọ́ ń borí mi, ẹ jọ̀ọ́ ń borí àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́ ń borí ilé mi. Kì í ṣe mímọ̀ ṣe mi. Agbára ẹ̀yin Ọlọ́run nìkan ṣoṣo lèèyàn fi ń live. Agbára ẹ̀yin Ọlọ́run lèèyàn fi ń jọba. Agbára Ọlọ́run lèèyàn Ọlọ́run fi ń mú wa wà láàyè.
Ní gbogbo ọ̀nà wa, títóbi náà wọn ọ̀run ṣe. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀yin nìkan lẹ tó bẹ̀, ẹ̀yin nìkan lẹ tó láti gba ògo, láti gba ìyìn. Ẹ ti ń fún wa lóore ọ̀fẹ́, a ké pè yín, ẹ dẹ̀ dá wa lóhùn. A ké pè yín, ẹ dẹ̀ ṣe ohun tuntun fún wa. A ké pè yín, ẹ dẹ̀ fi títóbi hàn nínú ayé wa. Kí ni wá, kí la jẹ́? Ṣùgbọ́n a dúpẹ́ fún àánú tá a rí gbà. Gbogbo àwọn tó fẹ́ tì wá kúrò nídìí ayọ̀ wa, ẹ fààyè gbà wọ́n. Gbogbo àwọn tó ń lépa ẹ̀mí wa láti rí wa mú, ẹ jẹ́ kí ẹ̀mí wa kó bọ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin Ọlọ́run tẹ́ ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Kò sẹ́ni tó dàbí yín. Mo yìn ọ́ o, mo gbé yín ga. Lórí ayé mi, mo gbé yín ga. Ẹni mo mọ ìlàkàkà tọ́ta gbà, ṣùgbọ́n ẹ fààyè gbà á. Lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọkọ máa yá ọmọ, mo gbé yín ga pé ẹ dójú ti ọ̀tá lórí ìdílé mi. Mo yìn ọ́ lógo lórí ìdílé kọ̀ọ̀kan. Ẹ dójú ti òkùnkùn, ẹ dójú ti ọ̀tá. Ẹ jẹ́ kọ́tà kó lágbára lórí ìdílé kọ̀ọ̀kan. Àwọn tó ń travel lọ láyọ̀, ń wọlé láyọ̀. Àwọn tó ń lọ síbi iṣẹ́, wọ́n lọ láyọ̀, wọ́n ń dé láyọ̀. Wọ́n jáde, wọ́n wọlé, ẹ̀jẹ̀ ó jẹ́ tẹnikẹ́ni. Àwọn tó ń tajà, ẹ̀ ń bá wọn tajà wọn, wọ́n dẹ̀ ń rí èrè, ayọ̀ dẹ̀ ń wọnú ayé ẹnì kọ̀ọ̀kan. Oh my God, ẹ̀yin nìkan náà lẹ lè ṣe yìí. Bá ṣe ń wá ẹ̀yin Ọlọ́run là ń rí yín. Orí tó fẹ́ ẹlòmíràn tó dé ní àwátì, òun là wá gbé wá síwájú tẹ̀dẹ̀ wò wá sàn. Kí ni wá, kí la jẹ́? Mo fi ìyìn àtọpẹ́ àti ògo fún yín. Mo fi ìyìn fún ọba tó mọ ìpìlẹ̀ wa. Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ ò bàbá ológo dídán. Mo fi ìyìn fún, mo fi ìyìn fún ọba tó mọ ìpìlẹ̀ wa. Mo fi ìyìn fún ọba tó mọ ìpìlẹ̀ wa. Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ ò bàbá ológo dídán. Mo fi ìyìn fún àgbálẹ́tà fún àkọlẹ́tà fọ̀ sílé. Ògo màá ló yẹ orúkọ yín o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, Ọlọ́run ààbò wà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Lórí ẹbí wa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Lórí ọmọ wa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rẹ̀. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rẹ̀. Jésù onítọ́jú àwọn ènìyàn o. Sàrà rẹ̀ náà rẹ̀. Sàrà rẹ̀ náà rẹ̀ o. Sàrà rẹ̀ náà rẹ̀. Sàrà rẹ̀ náà rẹ̀ o. Sàrà rẹ̀ náà rẹ̀. Sàrà rẹ̀ náà rẹ̀ o. Sàrà rẹ̀ náà rẹ̀. Àwo wájú wa, àwo ẹ̀yìn wa, àwo ọ̀tún wa, àwo òsì wa. Àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé o. Lórí òkè yìí o, bàbá. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Lórí ọkùnrin, lórí obìnrin, àrọ́wọ́ rẹ̀ o, ẹ ṣé bàbá. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àríyánu rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Àríṣẹ́ rẹ̀ o, ẹ ṣé o, bàbá. Amen. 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 In Jesus' name, fire. Àwa lọ síwájú Ọlọ́run. A lè ní gbogbo ọ̀sẹ̀ yẹn from Sunday tó kọjá sí Sunday òní. Bíyá nínú ọ̀rọ̀ ẹnu wa ni, nínú èrò ọkàn wa ni, tàwọn ọmọ ní, tọkọ ní, níbo la ti ṣẹ̀ sí Ọlọ́run? Ó ní gbogbo òdodo wa bí àkísà ẹlẹ́gbin. Ó ní tá bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, níbo la ti ṣì í tó lè fẹ́ dí wa lọ́wọ́ láti gbárí ọ̀sẹ̀ yìí? Olúwa, ẹ dáríjì wá.
Olúwa dáríjì wá wá tọkàntara, àwa ní ọmọ wa ní ọkọ aya ọmọ ní. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sọ á di mímọ́, ṣàánú fún wa. Ẹ ṣáà sọ pé Ọlọ́run yóò ṣàánú. Olúwa Ọlọ́run àánú ò ṣàánú fún wa, kò fò wá mọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá ọmọ, Olúwa ẹ jọ̀ọ́ ṣàánú. Ro ti ẹ̀jẹ̀ ń tẹ̀ta sílẹ̀ lókè Káfárì, Olúwa ẹ sọ mí di mímọ́. Olúwa sọ àmọ́ mi di mímọ́. Olúwa sọ ọmọ kọ́ máa yá ọmọ mi di mímọ́. Olúwa sọ wá di mímọ́, sọ wá di mímọ́ nínú èrò, nínú ìṣe ni, àìkàrà ọyìn, àìkàrà ọyìn bó ṣe yẹ ká ṣe ká ní. Olúwa ṣàánú fún wa. Àìṣeṣọ́run ní àìgbàdúrà tó ní àwáwí ní ìrẹ̀wẹ̀sì ọkàn ní, Olúwa ṣàánú fún wa. Gbogbo ibi tá a ti ń kò níbi tó yẹ ká gbàdúrà tá à ń kún, Olúwa ṣàánú fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé wa tó ní járí, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ ṣàánú fún wa. Fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, ṣàánú fún ọkàn wa, àtèmi àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa, fi ẹ̀jẹ̀ rẹ̀ sọ wá di mímọ́. Ẹnì kọ̀ọ̀kan wa, mi ò fẹ́ ká wá lásán. Mo fẹ́ kí ẹ̀rí kó pẹ̀rí jẹ lọ́sẹ̀, torí pé ní ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ìyanu ni. Ọ̀run o, Olúwa ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Mo fẹ́ kẹ́ fi àánú bá wa rìnrìnàjò ọ̀sẹ̀ tuntun yìí. Mo fẹ́ kẹ́ fi àánú bá wa rìnrìnàjò ọ̀sẹ̀ tuntun. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Jẹ́ káàánú yín kó fọ̀ nínú ayé wa nínú ọ̀sẹ̀ tuntun yìí. Mo fẹ́ káàánú yín kó fọ̀ nínú ilé kọ̀ọ̀kan. Mo fẹ́ káàánú kó fọ̀ nínú ìdílé mi. Ohun tá a tẹ̀ lérò, ìyanu tá a lérò nínú ọ̀sẹ̀ yìí, Olúwa ṣe fún wa. Olúwa ṣe fún wa nínú ọ̀sẹ̀ yìí. Ṣera yín lógo nínú ọ̀sẹ̀ nínú ayé wa. Ṣera yín lógo nínú ọ̀sẹ̀ nínú ẹbí wa, nínú ìdílé wa. Fara yín hàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Jésù Kristi Olúwa wa. Amen. Àwọn sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́ rí yín lọ́sẹ̀ tuntun yìí. Olúwa ẹ farahàn gẹ́gẹ́ bí ọba ọba nínú ayé mi. Tí Ọlọ́run bá farahàn nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó ti tán. Ó máa da ìpamọ́ ṣe. Ohunkóhun tá a bá dá lé máa ṣeré ni, kò sọ́jà tá a gbé kalẹ̀ á máa tà. Kò sóhun tá a dáwọ́lé tá a ní rí result. A sọ fún Ọlọ́run pé Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun yìí mo fẹ́ rí yín, ẹ bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Ẹ bá ọmọ mi rìn, ẹ bá ọkọ mi rìn, ẹ bá aya mi rìn, ẹ bá ọmọ ọkọ máa ya ọmọ rìn. Àwọn ọmọ tọ́lọ̀ bá bá rìn àjò tó bá lọ sílé ìwé, iye wọn máa ṣíjọ olùkọ́ lọ. Tí olùkọ́ bá béèrè question kan lọ́wọ́ wọn, á fi mẹ́ta dáhùn. Torí pé ọ̀run ṣe kí ni ó wà pẹ̀lú wọn. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Olúwa pẹ̀lú mi. Mi ò lè dá rìn láìsí pé ẹ wà pẹ̀lú mi. Tí Ọlọ́run bá pẹ̀lú wa, a ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ní ṣìsọ, a ní ṣìwàhù. Ohun gbogbo tá a bá ṣe máa máa ṣe déédéé ni. A lọ sí ẹ̀sáàmù ni, ó máa pẹ̀lú, ó máa ṣí wa níyè. Àwọn ọmọ school, ó máa pẹ̀lú wọn láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Á sọ fún Ọlọ́run pé Olúwa, nínú ọ̀sẹ̀ yìí mo fẹ́ rí yín. Tí Ọlọ́run bá pẹ̀lú wa lọ síbi iṣẹ́ wa, kò sí alágbára kan tó lè takò wá. Kò sí alágbára kan tó lè yọ á lẹ́nu. Orí la máa jẹ́. Á sọ fún Ọlọ́run pé Olúwa pẹ̀lú mi nínú àjọ ọ̀sẹ̀ yìí. Darapọ̀ mọ́ mi nínú àjọ ọ̀sẹ̀ yìí. Darapọ̀ mọ́ ọmọ mi, darapọ̀ mọ́ ilé mi. Ṣera yín lógo nínú àjọ ọ̀sẹ̀ yìí. Ó yẹ ẹjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, nínú àjọ ọ̀sẹ̀ yìí mo fẹ́ rí yín. Nínú àjò iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀ yìí, mo fẹ́ kẹ́ rìnrìn agbára. Nínú àjò iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ṣera yín lógo ju ọ̀sẹ̀ tó kọjá lọ. Mo fẹ́ kẹ́ farahàn gẹ́gẹ́ bí ọba ọba. Mo fẹ́ kẹ́ sọ̀kalẹ̀ sáàrùn wa pẹ̀lú agbára tẹ́ fi ń jí Ọlọ́run. Nínú àjò iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀ yìí, Olúwa fọwọ́ kan ayé ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà. Àtàwàtàwà Nàìjíríà tàwà lókè òkun ni Olúwa fọwọ́ agbára ìyanu kàn wá. Báwa ìrìn àjò ọ̀sẹ̀ yìí, kí ọwọ́ agbára ìyanu rẹ kó fà nínú ìdílé kọ̀ọ̀kan. Báwa ìrìn àjò ọ̀sẹ̀ kí ọwọ́ agbára ìyanu rẹ kó fà nínú ìdílé mi, nídìílé àmọ́ mi. Olúwa Ọlọ́run tó ń ṣe ohun ìyanu, báwa ìrìn àjò ọ̀sẹ̀ pẹ̀lú ìyanu. Báwa ìrìn àjò ọ̀sẹ̀ yìí pẹ̀lú ìyanu tó dájú tí ẹnikẹ́ni ò lè fọ́kàn.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni ìrìnàjò ọ̀sẹ̀ yìí agbélé èèyàn Ọlọ́run lọ́wọ́. Olúwa bá wa rìn àti rìn rárá. Ibi tá a máa rìn lọ́sẹ̀ yìí àti mọ̀, ṣùgbọ́n èèyàn Ọlọ́run ti mọ̀ jù wá lọ. Ẹ gbàdúrà yẹn. Ìgbésẹ̀ tá a máa gbé lọ́sẹ̀ yìí àti mọ̀, ibi tá a máa gbà, ìrìn tá a máa rìn àti rìn rí. Ẹ̀mí Mímọ́ bá wa rìn ṣáájú wa, wà pẹ̀lú wa, wà pẹ̀lú àwọn ọmọ mi, ọ̀tọ̀ nǹkan máa yá mọ́ ní. Tí Ọlọ́run bá pẹ̀lú, ẹ gbàdúrà ẹ mummy, daddy, tọ́lọ́run bá pẹ̀lú wa, àní miss ẹ̀, àní miss re wa, àní miss ẹ̀tọ́ wa. Níbi gangan tí re wa wà la máa wà, níbi tẹ́tọ́ wà nìkan la máa lọ. Màkàórí kẹsìntúrí kẹsìmà káórí kẹsìntúrí kẹsìmà. Tí Ọlọ́run bá pẹ̀lú wa, ta lálágbára tó fẹ́ bá wa rìnrìn àjò? Ọ̀run á fi wọ́n ṣòfò dànù. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́ rí nínú ọ̀sẹ̀ yìí, nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ ọkọ máa yá mọ́. Olúwa bá mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí kó lè já sí ìyanu, kó lè já sí ọpẹ́, kó lè já sí ẹ̀rí. Tó bẹ́ẹ̀ gẹ́gbà tó bá dé Friday tó ń bọ̀, tó máa bá mi yin ẹ̀yàn Ọlọ́run lógo lórí òkè yìí. Ẹ bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí, gbogbo ohun tí mò ń lépa látọjọ́ wípé kó lè tẹ̀ mí lọ́wọ́. Ṣé bá pẹ̀lú mi, màá ṣàṣeyọrí. Olúwa, mo fẹ́ ṣàṣeyọrí nínú ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ yìn ín lógo nínú ọ̀sẹ̀ yìí. Jésù Kristi tó ń ti ṣàṣẹ ìyanu pẹ̀lú mi, bá mi rìn, darapọ̀ mọ́ mi. Ọlọ́run bá bá ìrìn àjò kù, ìbá jẹ omi lèèyàn gbé kalẹ̀, èèyàn máa tàjẹ́ tó gbé sìmẹ́ǹtì kalẹ̀, because Ọlọ́run ṣe kí ni ó ti pẹ̀lú wa. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run orí òkè gbógun, mo pè yín nínú àjọ ọ̀sẹ̀ yìí, àtàwọn àtọmọ àtọkọ àtaya wa, Olúwa bá wa rìn ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀, gbogbo program ọ̀sẹ̀ yìí. Olúwa gún wa, Olúwa jọba, Olúwa ṣera yín lógo láàrin wa, Olúwa farahàn nínú ayé wa. Tẹ́ bá pẹ̀lú ìrìnàjò ọ̀sẹ̀, àní ṣìṣe, àní ṣí mọ́tò wọ̀, mọ́tò tó máa l'accident àní bá wọn wọ̀ ọ́, ọ̀kadà tó máa gbé wa ṣubú àní gùn, àtàwọn àtọmọ wa. Tó náà mo ṣe fi ìrìnàjò yìí á fi lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Olúwa pẹ̀lú wa. Tí ẹ bá pẹ̀lú ìrìnàjò wa nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run májẹ̀mú ìpè, tíbi bá ń lọ níwájú àní bá, tíbi bá ń bọ̀ lẹ́yìn kò ní bá wa. Ọ̀tún wa òsì wa ní ibi ò ní ṣe kò ń gẹ́ wa. Ọ̀run ò bá wa ìrìnàjò ọ̀sẹ̀ yìí pẹ̀lú ìdílé wa, pẹ̀lú ayé wa, pẹ̀lú ọmọ wa, pẹ̀lú ọkọ wa, pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí, kí ògo àtọlá yín kó lè bú jáde nínú ayé wa. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, sọ̀kalẹ̀ bá wa ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ gbàdúrà, àdúrà gidi là ń gbà yẹn o. Lójú oorun, lójú àlá mi, Jésù Kristi, nínú ọ̀sẹ̀ yìí, àti màtá mọ́ mi, bá wa máa sùn, bá wa máa jí. Nínú òwò òwúrọ̀, a fẹ́ máa rí nínú ayé wa, nínú àlá mi nínú ọ̀sẹ̀ yìí. Jésù Kristi ọmọ Ọlọ́run lè máa farahàn. Tí ọmọ Ọlọ́run bá fà nínú àlá wa, aláṣẹ́gun la máa lá, àní lálàá ìbẹ̀rù mọ́. Tí Sátánì bá wá, ó máa gbè wá níjà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run lójú òun lójú àlá mi àti màtá ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí, Olúwa bá wa máa sùn, bá wa máa jí pẹ̀lú ìran mi, pẹ̀lú àlá mi, pẹ̀lú mi lójú oorun lójú àlá, pẹ̀lú àwọn ọmọ mi lójú oorun lójú àlá nínú ọ̀sẹ̀ tuntun yìí. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ yìí pé ẹ̀yin Ọlọ́run alààyè ń bẹ lórí òkè yìí. Ṣera yín lógo nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Mo Olúwa, ṣera yín lógo lójú oorun lójú àlá mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa fire fún mi. Akọ ìgbà fire fún olùfẹ́ lójú oorun, fire fún mi lójú oorun mi nínú ọ̀sẹ̀, fire fún àmọ́ mi àtọkọ àtaya ọmọ. Mo fẹ́ gbè láwọn tó fẹ́ kí hallelujah lọ́sẹ̀ yìí. Olúwa yà mí lẹ́nu nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ṣera yín lógo nínú ayé mi. Jésù Kristi Olúwa wa, amen. Àtijọ́ ti sọ fún Ọlọ́run, Olúwa, agbára tí màá fi là ọ̀sẹ̀ já tọmọtọmọ tilétilé mi, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé gbogbo agbára tí màá fi là ọ̀sẹ̀ já gbé wọ̀ mí àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi. Wọ̀ mí ní agbára tí màá fi la ọgbọ̀n ọ̀sẹ̀ já àti èmi àtàwọn ọmọ mi. Agbára tí agbára Ọlọ́run bá wà nínú ayé wa, kò sí ẹnikẹ́ni tó máa dojúkọ wá, kò sí alágbára kan tó fẹ́ díre wa lọ́wọ́. Ẹ̀mí máa wọ̀ mí ní gbogbo agbára àtẹ̀mí àtàwọn ọmọ mi láti là ọ̀sẹ̀ já.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Alágbára láyé àti lọ́run, iná agbára láti là ọ̀sẹ̀ já tí ẹnikẹ́ni kì í dí lọ́wọ́, Olúwa gbé wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi. Dáná agbára ẹ sínú ayé wa. Bẹ́ẹ̀ ṣe ń bá wa ìrìn àjò, jẹ́ kí agbára rẹ, iná agbára rẹ, jẹ́ kó máa jò nínú ayé wa. Jésù Kristi, ó yá, sọ̀kalẹ̀ sínú àgọ́ wa lọ́ba. Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, sọ̀kalẹ̀ sínú àgọ́ wa, sínú àgọ́ àmọ́ wa, kọ́ máa yá mọ́ láti ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Sọ̀kalẹ̀, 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 sọ̀kalẹ̀ pẹ̀lú agbára tá a fi ń jí Ọlọ́run. Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, sọ̀kalẹ̀ sínú àgọ́ wa nínú ọ̀sẹ̀ tuntun yìí. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, sọ̀kalẹ̀. Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, sọ̀kalẹ̀, gbé agbára rẹ wọ̀ wá, gbé agbára rẹ wọ̀ wá. Gbogbo ohun tẹ́ fi ń jí agbára, ẹ gbé wọ̀ wá láti lè ṣẹ́gun gbogbo ọ̀tá tó ń bẹ lọ́nà ibodè wa. Ó yá, gbé agbára ẹ̀ wọ̀ wá. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ̀yin alágbára wo ló fẹ́ dí mi lọ́wọ́ láti ìrìnàjò ọ̀sẹ̀ yìí? Agbára ló fẹ́ dí mi lọ́wọ́ láti gba ìyá mi nínú ọ̀sẹ̀ yìí? Ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ máa pàṣẹ bẹ́ẹ̀ ni ẹ ti gbàgbára o. Ẹ tó bẹ́ẹ̀ láti bá mi ìrìnàjò ayé mi. Ẹ̀yin alágbára tẹ́ ẹ̀ mú mi bá ìjákulẹ̀ pàdé lóríta àṣeyọrí, ẹ lè bá mi rìnàjò ọ̀sẹ̀ yìí. Iná kó sọ̀kalẹ̀ kó jó irun. Torí pé ìwé mọ́ sọ pé kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu, torí pé mo ń ru àpá Kristi kiri, torí pé mo wà níwájú Ọlọ́run alààyè. Ẹ̀yin agbára tẹ́ ń dá mi dúró lóríta àṣeyọrí, ẹ̀ lè bá mi rìn mọ́. Mo ti wà níwájú Ọlọ́run. Ìwé mọ́ sọ fún mi pé ohun àtijọ́ ti kọjá, ó ní kíyèsí, ohun gbogbo ti di ọ̀tun. Ẹ sọ fún Ọlọ́run, torí pé mo ti di ọ̀tun níwájú Ọlọ́run. Ẹ̀yin alágbára ìdílé ìyá, ìdílé bàbá tẹ́ ń dúró sórí ìta àṣeyọrí mi, tẹ́ ń jẹ́ kí n fèlè lórí ìta àṣeyọrí, rọ́lẹ̀ pa, ẹ lè bá mi rajà ọ̀sẹ̀ yìí. Iná sọ̀kalẹ̀ kó jó irun, ìdáná kó bọ́ lẹ́yìn lórí, agbára Ọlọ́run àlà kó wó sí lára. Ó yẹ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ máa ń dúró sórí ìta àṣeyọrí, oríta àṣeyọrí mi, tà mọ́ mi, tọmọ ọmọ kọ́ máa ya ọmọ tíṣẹ́ ìránṣẹ́ every week, irọ́ lẹ pa o. Ohun àìwé mọ́ sọ pé ohun àtijọ́ ti kọjá, ó ní kíyèsí, ohun gbogbo ti di ọ̀tun. Ẹ lè bá mi ràjọ sẹ́yìn mọ́. Màkàórí kẹsàn torí kẹsẹ́, màkàórí kẹsàn torí kẹsẹ́ mà ìsírí kàórí kẹsẹ́ mà. Gbogbo ẹ̀yin ìdíwọ́ dènà lórí ìyanu mi lọ́sẹ̀ yìí, ẹ̀yin ìdíwọ́ dènà lórí ìyanu ọmọ mi lọ́sẹ̀ yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ṣagbára nù. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń dẹ ẹ̀yin road block, kí lẹ̀ ń ṣe? Ó yẹ kílẹ̀ àdànù. Ẹ pàṣẹ ni o, ẹ ti gba agbára. Ẹ má ní ẹ bá mi ṣe no, ẹ má pàṣẹ fún wọn ní ẹni road block ọ̀nà mi, ó yẹ ẹ gbé dànù. Ẹ̀yin igi ìdáàbò tẹ máa ń mú mi bá jákulẹ̀ pàdé lórí ta àṣeyọrí, ẹ lè bá mi ràjọ̀sẹ̀, torí pé mo ti wà níwájú Ọlọ́run alààyè. Mo ti tọ̀ Jésù Kristi ti Násárẹ́tì wá, ó dẹ̀ ti gbé agbára ẹ̀wọ̀ mi tó náà. Mo pa á láṣẹ ni, ó yẹ ṣagbára nù, ẹ kúrò lọ́nà mi. Ẹ̀yin igi ìdáàbò yìí, iná kó sọ̀kalẹ̀ kó jó irun. Màkàórí kẹsàn torí kẹsìmà. Ẹ sọ fún ọlọ́ gbogbo ẹ̀yin ilẹ̀kùn irin tẹ́ ń dúró sórí ta àṣeyọrí mi, ó yẹ ẹ máa fọ́ tútú. Ẹ pàṣẹ ni o, ẹ pàṣẹ. Ẹ sọ fún Ọlọ́run, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin agbára tẹ́ ń mú tẹ́ ń jẹ́ bájàkulẹ̀ pàdé, irọ́ lẹ pa, ẹ lè bá mi ràjọsẹ̀ yìí. Mo ti tọ̀ Ọlọ́run wá, mo ti fi ọ̀sẹ̀ tuntun lé Ọlọ́run lọ́wọ́. Ó yẹ ẹ ṣagbára nù. Ẹ̀yin alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ó yẹ clear kúrò níwájú mi. Mo fẹ́ kọjá, mo fẹ́ lọ ṣe rere, mo fẹ́ gbẹ̀rí lọ́sẹ̀ yìí, mo fẹ́ gba ìyanu. Ẹ lè dírí èmi àtàwọn mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí. Ẹ di aláìlágbára. Ẹ̀yin ẹ̀mí àìmọ́ tẹ́ ń bá mi ràjò, tẹ́ ń bá mi ràjò, ẹ gbọ́rọ̀ Olúwa. Mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù Kristi mu. Májèlé ni mo ń fún yín mu yẹn, ẹ gbàdúrà. Mo ń fún yín ní májèlé mu, ó yẹ mu májèlé tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa kú pé. Ẹ̀yin tẹ́lẹ̀kọ̀ tẹ́lẹ̀ ní padà lẹ́yìn mi. Ẹ̀yin tẹ́ ń di ẹranko òkùnkùn, tẹ́ ń dájá, tẹ́ ń dólógbò, tẹ́ ń jẹ́ bájakulẹ̀ pàdé ló tà ṣe yọrí rọ́lẹ̀ pa, ẹ lè bá mi ràjọ̀sẹ̀. Ẹ pàṣẹ ni. Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun ni.
Ẹ̀yin ẹ̀mí òkùnkùn yìí, ẹ̀yin alágbára òkùnkùn, ẹ̀yin ajá òkùnkùn, ológbò òkùnkùn, ẹranko òkùnkùn yìí, mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù Kristi, mo sọ di májèlé sí yín nínú. Bẹ́ẹ̀ ṣe mú báyìí, ó yẹ máa kú pé màkàórí kẹsí nítorí kẹsí mà ìsíríkà orí kẹsí mà. Mo fẹ́ gba ara mi lọ́sẹ̀ yìí, mo fẹ́ gba ayọ̀ mi, mo fẹ́ gbé ẹ̀tọ́ mi lọ́sẹ̀ yìí. Ẹ pẹ̀yìn dà, ẹ pẹ̀yìn dà o. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo, lórúkọ Jésù mo pa á láṣẹ, ẹ pẹ̀yìn dà. Ẹ kọrin yẹn o. Ẹ pẹ̀yìn dà, ẹ pẹ̀yìn dà o. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo, lórúkọ Jésù mo pa á láṣẹ, ẹ pẹ̀yìn dà o. Ẹ pẹ̀yìn dà, ẹ pẹ̀yìn dà o. Ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo, lórúkọ Jésù mo pa á láṣẹ, ẹ pẹ̀yìn dà. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin ogun oṣó, ogun àjẹ́, ogun alátakò gbogbo lórí ìrìnàjò mi lọ́sẹ̀ yìí, ó yẹ máa pẹ̀yìn dà. Ọwọ́ Ọlọ́run kò wo sí i lára. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ fẹ́ bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí, tó fẹ́ dí ìwà láyọ̀ Ọlọ́run lọ́wọ́, tó fẹ́ dí ìyanu mi lọ́wọ́, ó yẹ ẹ pẹ̀yìn dà nínú ayé mi. Ẹ̀yin ẹ̀mí tẹ́ ń bá mi rìnrìnàjò, ó yá, ẹ pẹ̀yìn dà nínú ayé mi. Ẹ lè bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí, mo kọ̀ ọ́. Ẹ lè bá mi rìnrìnàjò ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń takò mí níbi iṣẹ́, ọwọ́ Ọlọ́run kò wo sí i lára. Ẹ̀yin tẹ́ ń takò mí lórí tàṣeyọrí, ọwọ́ Ọlọ́run kò wo sí i lára. Ẹ̀yin tẹ́ fi ẹ̀mí lélẹ̀ tẹ́lẹ̀ nígbà ẹ̀ ní jẹ́ kí n lọ tọmọtọmọ láti gba ìyanu lọ́sẹ̀ yìí, ọwọ́ Ọlọ́run kò wo sí i lára. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó bà lẹ́yìn, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ kó bà lẹ́yìn. Ẹ sọ agbára nù, ẹ fọ́ tútú, ẹ gbàdúrà. Gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ ogun lórí ẹ̀tọ́ mi, lórí ire mi, lórí ohun tọ́lọ́run fún mi jogún, tẹ́lẹ̀ ẹ̀ní jẹ́ tẹ̀mí lọ́tà tí lè pa ẹ̀mí mi kiri, ara náà kó sán pa yín. Ẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsìmà ẹ̀mí mọ́ bẹ láìrí wa. Ẹ gbàdúrà, ó yá, ara náà kó sán pa yín. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìyanu ló máa jẹ́ fún mi. Ẹ lè díre mi lọ́wọ́, ẹ lè dí ayọ̀ mi lọ́wọ́, ẹ lè dí ẹ̀tọ́ mi lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tẹ́lẹ̀ ẹni jẹ́ ẹni gbà bó ṣe nǹkan ṣe súnmọ́ mi tó, gbogbo èyí tó yẹ kẹ́ kú kí ayọ̀ mi lè tẹ̀ mí lọ́wọ́, ẹ gbọ́rọ̀ Olúwa. Omi ara yín, ẹ̀jẹ̀ yín kó máa ṣe lòdì lórí ayé yín. Ẹ̀yin tẹ́ni tẹ́ bá ìwà láyé, ẹ ní jẹ́ kí n gba ire mi. Ẹ gbàdúrà yẹn. Ẹ̀yin tẹ́ bá ìwà láyé, ẹ ní jẹ́ ṣàṣeyọrí. Ẹ gbọ́rọ̀ Olúwa. Omi ara yín kó máa gbẹ, ẹ̀jẹ̀ yín kó máa gbẹ. Makauri kasintori kashima kauri kasirika ori kasanta kori kashima isirika ori kasanta. Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìdájọ́ Ọlọ́run kó kélé yín lórí. In the name of Jesus Christ. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo èyí tẹ́ fẹ́ fi ìbànújẹ́ dípò ayọ̀ fún mi lọ́sẹ̀ yìí, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ìdáná kó bá yín. Ẹ̀yin ayọ̀ lẹ́nu òkùnkùn, ó yẹ gba ìdáná. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìyanu ni fún mi. Ẹ máa claim ẹ̀. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìdùnnú ni fún mi, ọ̀sẹ̀ rí ni fún mi. Ẹ lè dírí àtayọ̀ mi lọ́wọ́ lórí ayé mi, lórí àwọn ọmọ, lórí ọkọ máa yá mọ́. In the name of Jesus Christ. Amen, amen, amen. In the name of Jesus. Ó ní bá ṣe wílé tòun lòun ó ṣe. A fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà ẹ̀. Ẹ jẹ́ á pàṣẹ fọ́sẹ̀ ìwọ ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa, wákàtí tó ń bẹ nínú ẹ̀, gbogbo irinṣẹ́ tọ́lọ́run dá nínú ọ̀sẹ̀ yìí, ẹ lè jíṣẹ́ bí fún mi o. Gbogbo irinṣẹ́ tọ́lọ́run dá, gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run, ẹ gbọ́rọ̀ Olúwa. Iṣẹ́ mi tó bá rán, iṣẹ́ mi tó bá rán yín, ẹ padà lọ jíṣẹ́ fẹ́ni tó rán yín, torí pé ìwé mi ti fún mi ní àṣẹ láti jọba lórí yín. Genesis 1:26 sọ wípé ó ní kí ewé ẹja dayọ̀ ní àwòrán ara wa, ìrí wa. Mo ti jẹ́ ìrí Ọlọ́run, mo ti ń bẹ níwájú Ọlọ́run tó fi omi àti ẹ̀jẹ̀ sí mi lára. Ó dẹ̀ pàṣẹ fún mi pé òun ti fún mi ní àṣẹ láti jọba lórí ohun gbogbo tọ́lọ́run dá. Gbogbo ohun tọ́lọ́run dá pátá, mo jọba lórí yín. Láti òní lọ, ẹ gbọ́dọ̀ jíṣẹ́ ibi fún mi. Ọ̀sán ni, àárọ̀ ni, alẹ́ ni, ọ̀gànjọ́ òru ni, ẹ lè jíṣẹ́ ibi fún mi o. Ẹ dẹ̀ lè jíṣẹ́ ibi fún àmọ́ mi. Mi ò ní gba lẹ́tà ìbànújẹ́ lọ́sẹ̀ yìí, mi ò dẹ̀ ní kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Mi ò ní ṣe kò ń gẹ́gí ibi tọmọtọmọ tilétilé mi. Mi ò ní lásẹ̀ǹtì ara mi, ò dẹ̀ ní lásẹ̀ǹtì mi.
Mi ò ní dòkú tilétilé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Tí agbára jẹ́ Jésù. Ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ohun tọ́lọ́run dá pátá, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè bá mi ràjọ ọ̀sẹ̀ yìí, ẹ lè jíṣẹ́ ibi fún mi. Ọ̀sán ni, àárọ̀ ni, ọ̀gànjọ́ ni, òòrùn ni, òjò ni, atẹ́gùn ni, wákàtí ni. Ọlọ́run ti fún mi ní àṣẹ láti jọba lórí yín. Ọlọ́run ti fún àwọn ọmọ mi ní àṣẹ láti jọba lórí yín. Tó náà mo pa á láṣẹ, gbogbo iṣẹ́ ibi tó bá rán yín sí mi sáwọn ọmọ mi, ó yẹ sagbára nù. Màkàórí kàtísírí kàórí kàtísírí kàṣímà. Torí pé ẹni tó ń bẹ nínú ayé mi jẹ́ ẹni tó ń bẹ nínú ayé lọ. Ìwé Mọ́ndẹ̀ sọ pé kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu torí pé mo ru àpá Kristi kiri. Ẹ̀yin ayọnilẹ́nu tẹ́fítẹ́ lè ránṣẹ́ ibi nínú ọ̀sẹ̀ sínú ayé, sínú ayé àmọ́, sínú ayé ẹnìkankan tá à ń bẹ ní prayer line yìí. Ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ṣagbára nù. Gbogbo ohun tó lọ́n dá pátá, ẹ gbọ́rọ̀ Olúwa, iṣẹ́ ibi tó bá rán ẹ padà lọ jíṣẹ́ fẹ́ tó rán ẹ ní ìlọ́po méje. Ìṣẹ̀dá wa tọmọ ọkọ máa yá mọ́ akọ ibi lọ́sẹ̀ yìí. Ṣẹ̀dá mi àtàmọ́ mi à ní ṣe kòǹgẹ́ bíbí ò ní ṣe kòǹgẹ́ wa. Ìṣẹ̀dá ẹnìkankan wá tá à ń bẹ Nàìjíríà, tá à ń bẹ lókè òkun, gbogbo àwọn ọmọ Gospel World Outreach Ministry tá à ń wá Ọlọ́run àlàyé wá sórí òkè fún ayọ̀ wa. Ṣẹ̀dá wa ò ní ṣe kòǹgẹ́ bí, à ní pàdé bí. Ọ̀sẹ̀ yìí ibi ò ní jẹ́ tiwa. À ní láṣẹ̀ǹtì ara, ní láṣẹ̀ǹtì ẹ̀mí, tọmọtọmọ, tílétílé wa. Òjò tó máa rọ̀ kò ní ṣe lòdì sí wa. Oòrùn tó máa rọ̀ kò ní ṣe lòdì sí wa. Atẹ́gùn tó máa fẹ́ kò ní ṣe lòdì sí wa. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ayọ̀ la máa fi parẹ́. Ìròyìn ayọ̀ la máa gbọ́. A kọ́ pé ìròyìn ayọ̀ la gbọ́ ní àgbàlá lódodo. Ìròyìn ayọ̀ ló máa jẹ́ tiwa. In the mighty name of Jesus Christ. Amen. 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 Jesus' name. Fire. Ó ti rí bẹ́ẹ̀, kò ṣe yí padà. A ti fẹ́ lọ pàṣẹ fún ọ̀sẹ̀ yìí. A fẹ́ sọ̀rọ̀ èmi mọ́ ní ká pàṣẹ. Ẹ jẹ́ ká lo Psalm 34. Yeah, 1 to 10. Yes. Mo fẹ́ ká kì sínú ọ̀rọ̀ yẹn o. Mo máa ń sọ fún ẹ̀dá lórí prayer line yìí. Sálẹ̀ 34 yẹn, kò sóhun tó fi béèrè tọ́lọ́ ò ní ṣe. Mo rántí gbogbo time mo òun lọ́lọ́run tẹ̀ fi bíìdì faith mi. Tàbátàbà ti ní ìkọ̀kọ̀ ilà ọmọ mi tiẹ̀ ti mọ̀. Láti ní mọ́mí, a máa ní nǹkan báyìí lè, àwọn máa ní kọ́ lọ mú báárà àtìwé wá. A dẹ̀ lo Psalm 34 verse 10 kó tó di ọjọ́ kẹta, gbogbo ohun tá a kọ yẹn la máa rí gbà. Kó tó di ọjọ́ kẹta, gbogbo ohun tá a béèrè yẹn lọ́lọ́run máa ṣe torí pé Ọlọ́run fọlá fún ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ wo Psalm 34 yẹn, màkà orí kẹsàn-án torí kẹsàn-án. Ẹni tó bá rí kó bá mi kà á. From verse 1 to 10. A máa kìsì agbára ọ̀rọ̀ yẹn.
Verse kí ni mà?
Yes, ma'am.
Verse 1 to 10.
Yes, ma'am. Yes, sir.
Olúwa
Èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo. Ìyìn rẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé.
Sally.
Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa.
Yes,
Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí a sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé, Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ọ wò kí o sì rí i pé rere ni Olúwa. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé e. Ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, nítorí tí kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀.
àwọn tó bẹ̀rù.
Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára.
Ohun tó dára. Amen. Thank you, mommy. Wọn náà ṣùgbọ́n àwọn tó ń wá Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára.
Amen.
A máa gbàdúrà ní wákàtí pé Olúwa Pẹ̀lú mi ní ọ̀sẹ̀ yìí láti ní ohun tó dáa nínú ọ̀sẹ̀ yìí. Bá a ṣe ń gbàdúrà, mo ṣe ń lead prayer láti bẹ̀rẹ̀, mo fẹ́ kó máa fi ọkàn sí tí bá rò bá wà lọ́dọ̀ ẹ̀ kọ́ nǹkan tó fẹ́ fún Ọlọ́run, torí pé ó máa béèrè. Wàá rí pé lọ́sẹ̀ yìí ẹ̀mí mọ́ máa dábìrà. Bá jẹ́wọ́ school ọmọ mi la nílò gbà yẹn, tí àwọn bá ti ní mọ́mì nǹkan báyìí ní tábàdẹ̀ ti kọ́ within 3 days. Ó ní àwọn ọmọ kìnnà ṣaláìní, ebi á sì máa pa wọ́n. Àwọn tó ń wó Olúwa kì yóò ṣaláìní tó dára. Kò tí ì pọ́jọ́ 5 rí kọ́lọ́ má dà mí lóhùn. Ọlọ́run yẹn ń bẹ láàyè síbẹ̀. Mo dẹ̀ gbàdúrà verse 1 to 3 yìí lọ́sẹ̀ yẹn máa tẹ̀yìn a máa gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Ó sọ fún ẹ ní 1 to 3 yẹn, ó lèmi yóò máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo, ní gbogbo ojú ayé wa. Ìyanu tá a máa fi ìbùkún fún Olúwa láti òní lọ, mo pa á láṣẹ ni kó wọnú ìdílé wa lọ in the name of Jesus Christ. Ó ní ìyìn yóò máa wà ní ẹnu wa títí láéláé. Ìyìn Ọlọ́run, agbára tá a máa fi ògo fún Ọlọ́run pé Olúwa ló ṣe yìí. Ẹ tún wá wo nǹkan tó Olúwa ṣe, ẹ tún wá wo nǹkan tó Olúwa ṣe. Àṣẹ àtagbára náà látọrí ìtẹ́ wa kó wọnú ayé wa lọ in the mighty name of Jesus Christ. Ọlọ́kàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa, àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Àní ìṣògo Ọlọ́run sí àwọn tó ń bẹ lórí òkè tó máa bá wa yayọ̀ pé ẹ Olúwa ṣe ohun ńlá fún wa. Mo gbàdúrà látọrí mi bẹ̀ nínú ayé ẹnìkankan àtàwọn ọmọ wa nínú ọ̀sẹ̀ yìí, ọ̀run á ṣe fún in the name of Jesus Christ. Mọ́mì, dáàdì, ohun tínú wa máa dùn fún lọ́sẹ̀ yìí, k'Olúwa kó ṣe fún wa in the name of Jesus Christ. Ohun tá a ti ń lépa látọjọ́ pé tó wọ ọ̀tẹ̀ lọ́sẹ̀ yìí, ọwọ́ kó tẹ̀ in the mighty name of Jesus Christ. Ọ̀run tí ń dá wa lóhùn o. Bí àmì ẹ ṣe ń jáde, ẹ máa ṣàmì, torí pé mi mọ́ fúnra ẹ, àmì ní ìdáhùn àdúrà. Èmi àtẹ̀yìn máa hallelujah jọ Friday, a máa máa ké ní, torí Ọlọ́run á surprise wa lọ́sẹ̀ yìí. Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé wa, ó dẹ̀ máa ṣe iṣẹ́ àṣeparí àṣeyege. Ó ní gbé Olúwa ga pẹ̀lú mi, ká sì jùmọ̀ gbé orúkọ ẹ̀ ga. Mọ́mì, dáàdì, brọ́dà, sísà, ní lọ́sẹ̀ yìí, àwọn ọmọ orí òkè gbógun yìí, wọ́n máa bá wa gbé Olúwa ga fún ṣàṣẹ ìyanu tó máa fara nínú ayé wa lọ́sẹ̀ yìí in the name of Jesus Christ. Bá ṣe bá sísà gbé Olúwa ga lọ́sẹ̀ tó kọjá, èmi àtẹ̀yin lẹ̀rí kàn. Alágbára tó ń dí wa lọ́wọ́ yẹn ti wọ ní ìdáyérayé o, ó dẹ̀ máa kú dànù. Ẹnikẹ́ni tó bá fẹ́ dúró sí ìdí ayọ̀ wa, ọ̀run máa fi wọ́n ṣòfò dànù in the name of Jesus Christ. Ẹ wá gbọ́ nǹkan tí Olúwa ń sọ, verse 4. Ó lè mi ṣàfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó gbà mí kúrò ní gbogbo ìbẹ̀rù mi. Mọ́mì, kí ló ń bà á lẹ́rù? Á ti wà níwájú Ọlọ́run àlàyé. Brọ́dà, kí ló ń bà á lẹ́rù? Ọ̀run bẹ́ pẹ̀lú wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, mo ṣàfẹ́rí ẹ ní ìrọ̀lẹ́ yìí. Ó ń báyìí ń bà mí lẹ́rù, ó ń báyìí ń já mi láyà. Ọ̀run o, Olúwa fi òpin sí i. Mú ìbẹ̀rù yìí kúrò nínú ayé mi, mú ìjayà yìí kúrò nínú ayé mi. Ohun tó ń já mi láyà, tó ń bà mí lẹ́rù yìí, ọ̀run o, ó yá dá sí i. Ìsíríkà oríkà túntúríkà ṣímà káoríkà túntúríkà ṣímà. Ohun tó ń já mi láyà, tó ń bẹ̀ mí lẹ́rù yìí, ọ̀run o, ó yá dá sí i. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo. Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù. Gbogbo ohun tó lè jẹ́ ìbẹ̀rù nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó ń já wa láyà, tá à ń rò pé báwo la ṣe fẹ́ ṣe é. Ohun tó ń já wa láyà, tá à ń rò pé báwo ni mo ṣe fẹ́ ṣe é, torí pé a ti tọ̀ yín wá, ọ̀run o, ó yá dá sí, dá sí, dá sí. Màkàórí kàṣíntòrí kàṣímà káórí kàṣíntòrí kàṣímà. Akọ́ pé èmi ṣe àfẹ́rí Olúwa, ẹ sì gbóhùn mi. Olúwa gbóhùn mi nírọ̀lẹ́ yìí. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi. Ẹ̀yin tá ti wà ní ẹ̀yin tá ti wà lálẹ́ lóru, ẹ sọ fún ó ní lóru òní, Olúwa gbóhùn mi. Ohun tó ń bà mí lẹ́rù, tó ń já mi láyà yìí, Olúwa dá sí. Ìsíríkà oríkà sóńtóríkà ṣímà, ìsíríkà oríkà sóńtóríkà ṣímà, màkà oríkà sóńtóríkà ṣímà, káoríkà sóńtóríkà ṣímà, màkàóríkà síta. Ohun tó ń já mi láyà, tó ń bà mí lẹ́rù, Olúwa dá sí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ sọ fún Ọlọ́run pé Olúwa dá sí, dá sí. Ohun tó ń bà mí lẹ́rù, tó ń já mi láyà, Olúwa dá sí. Màkàóríkà sóńtóríkà ṣímà.
Oríkà santo oríkà ṣema ká oríkà santo oríkà ṣema. Ìsíríkà oríkà santo oríkà ṣema ká oríkà santo oríkà ṣema. Ohun tó ń já mi láyà, tó ń bà mí lẹ́rù, Olúwa dà sí. Ẹ sọ fún Ọlọ́run, kí ló ń bà á lẹ́rù, kí ló ń já wa láyà? Níbo la ti fẹ́ ṣe àṣeyọrí tí Sátánì rán ìbẹ̀rù wá? Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́, mo ṣàfẹ́rí ní wákàtí, gbóhùn mi, gbà mí kúrò ní gbogbo ohun ìjayà mi, gbà mí kúrò nínú ìbẹ̀rù mi. Wá darapọ̀ mọ́ mi láti rìnrìnàjò ọ̀sẹ̀ kí n lè ṣe àṣeyọrí. Ó yá, Jésù Kristi Olúwa wa, amen. Ẹja ti sọ fún Ọlọ́run, Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun yìí, Ọlọ́run ìmọ́lẹ̀ ò tọ̀ mọ́lẹ̀ síbi tí òkùnkùn bá sí nínú ayé mi, kí lè ṣe kí ni kí ìyanu mi, gbogbo ibi tí òkùnkùn bá sí lórí ìyanu mi, Ọlọ́run ìmọ́lẹ̀ tọ̀ mọ́lẹ̀ kí òkùnkùn kó lè pòórá. Ọlọ́run ìmọ́lẹ̀ tọ̀ mọ́lẹ̀ síbi tí òkùnkùn bá sí lórí ire mi nínú ọ̀sẹ̀, lórí ìyanu mi nínú ọ̀sẹ̀ yìí, kí gbogbo òkùnkùn tó ń bá mi rìn àjò mi kó lè gbà parẹ́ níwájú màtẹ́mi àtàwọn mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, sínú ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa lọ́sẹ̀, Olúwa tọ̀ mọ́lẹ̀ sínú ọ̀nà mi àtàwọn mi àtọmọ ọkọ máa yá mọ́. Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa tọ̀ mọ́lẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan, Olúwa tọ̀ mọ́lẹ̀ níbi tí ìyanu wa wà lọ́sẹ̀ yìí. Ọlọ́run tọ̀ mọ́lẹ̀, tọ̀ mọ́lẹ̀ síbi tí ìyanu wa wà, kí a lè rí ìyanu wa, kí ìyanu wa kó lè tà á lọ́wọ́. Òkùnkùn tó máa ń dí ìyanu wa lọ́wọ́, Ọlọ́run ìmọ́lẹ̀, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa tọ̀ mọ́lẹ̀ sí, tọ̀ mọ́lẹ̀ sí. A fẹ́ gba ìyanu wa lọ́sẹ̀ yìí, a fẹ́ gba ire wa lọ́sẹ̀ yìí. Ọlọ́run ìmọ́lẹ̀ tọ̀ mọ́lẹ̀ sí, tọ̀ mọ́lẹ̀ sí, kí ìyanu wa kó lè ṣe kí ni o, kó lè tẹ̀ wá lọ́wọ́. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Olúwa tọ̀ mọ́lẹ̀ sí ìjayà mi, jẹ́ kó di ìyanu. Ẹ gbàdúrà yẹn. Olúwa tọ̀ mọ́lẹ̀ sí ohun tó ń bà mí lẹ́rù, Olúwa sọ di ìyanu fún mi. Jẹ́ kó bá mi yin ẹ̀yàn Ọlọ́run lógo lórí òkè yìí lọ́sẹ̀ yìí. In the name of Jesus Christ, amen. Ó ní ọkùnrin olùpọ́njú yẹn kí pé ó ló sì gbóhùn, ó sì gbà kúrò ní gbogbo ìpọ́njú ẹ̀. Sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí, ohun tá a fi ìpọ́njú pè mí ò fẹ́ nínú ayé mi, wàá pa láṣẹ ni. Ìwọ ìpọ́njú, gbọ́rọ̀ Olúwa, pòórá nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí. Ó tó bẹ́ẹ̀ láti bá mi rìn àjò mi mọ́. Ìwọ ìjákulẹ̀, ó yẹ pòórá. Ìwọ promise and fail, ó yẹ pòórá. Gbogbo ẹ̀mí ìjákulẹ̀ lórí ta àṣeyọrí, ó yẹ pòórá nínú ayé mi. Ẹ lè bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, ẹ lè bá ọmọ mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Ó yẹ pòórá níwájú mi. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Mo pa á lágọ́ máa láṣẹ, gbogbo ẹ̀yin ogun promise and fail, gbogbo ẹ̀yin ìpọ́njú, gbogbo ẹ̀yin òṣì, gbogbo ẹ̀yin ìjákulẹ̀ lórí ta àṣeyọrí, ẹ lè bá mi àtàmọ́ mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Mo pa á láṣẹ ni, ẹ ságbára nù. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, a fẹ́ kóre ni. Ẹ lè bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí tọmọtọmọ, tilétilé wa, tẹbítẹbí wa, ẹnì kọ̀ọ̀kan wa tá bẹ́ẹ̀ pẹ́rẹ́ lẹ́nà tá wà Nàìjíríà, ó yẹ ságbára nù, ó yẹ ṣègbé. Màkàórí kàtúntòrí kàṣẹ́mà, màkàórí kàtúntòrí kàṣẹ́mà, kàórí kàtúntòrí kàṣẹ́mà. Jésù Kristi Olúwa wa, amen. Ó ní áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù ẹ̀ ká. Ajá ti sọ fún ọ lọ nínú àjò mi ọ̀sẹ̀ yìí, áńgẹ́lì mi, oníkàkú ló ní áńgẹ́lì tiẹ̀ o. Áńgẹ́lì mi, bá mi rìnàjò ọ̀sẹ̀ yìí, yí mi ká, jẹ́ kí ìyanu mi tẹ̀ mí lọ́wọ́ lọ́sẹ̀ yìí. Ẹ̀yin máa gbà yín nìyẹn. Áńgẹ́lì mi, ẹ darapọ̀ mọ́ ìrìn àjò mi lọ́sẹ̀ yìí. Ohun gbogbo tí mo fẹ́ ṣe lọ́sẹ̀, tọmọtọmọ, tilétilé mi, jẹ́ ó yọrí sí ìyanu, jẹ́ kó yọrí sí ẹ̀rí, jẹ́ kí n wá yin Ọlọ́run lógo lórí òkè. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́. Áńgẹ́lì mi, áńgẹ́lì mi, áńgẹ́lì àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́, áńgẹ́lì orí òkè yìí, sọ̀kalẹ̀ pẹ̀lú wa nínú ọ̀sẹ̀ yìí, bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, darapọ̀ mọ́ wa níbikíbi tí rèmi há sí, áńgẹ́lì mi wọbẹ̀ lọ́lọ́gbà jáde. Níbi tí ìyanu mi há sí, áńgẹ́lì ọ̀run wọbẹ̀ lọ. Bí ìkọ̀kọ̀ tí ẹ̀tọ́ mi há sí, áńgẹ́lì ọ̀run wọbẹ̀ lọ́wọ́ jáde fún mi. Ẹ gbàdúrà ẹ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀tọ́ yín tó ń bẹ níbi ìkọ̀kọ̀, ẹ sọ fún áńgẹ́lì ọ̀run, ó yẹ wọbẹ̀ lọ́lọ́gbà fún mi. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, ó ní ká pàṣẹ fún ṣọwọ́ òun.
Ẹ̀yin àtọ́ mi tó ẹ̀tọ́ àwọn ọmọ ọkọ máa ya ọmọ tó ń bẹ níbi ìkọ̀kọ̀, áńgẹ́lì mi wọ ọbẹ̀ lọ, ó yẹ lọ gbà jáde fún mi. Màkàórí kàṣíntòrí kàṣí màkàórí kàṣímà. Ẹ̀tọ́ àwọn ọmọ ìjọ yìí tó ń bẹ níbi ìkọ̀kọ̀, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, àtàwọn àtọmọ ọkọ máa ya ọmọ, ẹ̀yin áńgẹ́lì tẹ̀ ń ṣẹ́ lórí òkè yìí dà, ẹ wọ ọbẹ̀ lẹ lọ gbà jáde fún wa. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ wa ni, ọ̀sẹ̀ ìyanu wa ni, ọ̀sẹ̀ ojúrere àtàánú ni. Áńgẹ́lì wa, ẹ wọ ọbẹ̀ lọ gbẹ̀tọ́ fún wa. Àga ìtura mi tí ẹnikẹ́ni jókòó sí, áńgẹ́lì ọ̀run, ó yẹ tí wọ́n dànù, ẹ gbà àga mi fún mi, ẹ gbàdúrà yẹn. Àga ìtura mi, àga ìrọ̀rùn mi, àga ìfọ̀kànbalẹ̀ mi, áńgẹ́lì mi wọ ọbẹ̀ lọ, lọ gba àga mi padà fún mi. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ mi ni, mi ò gbọ́dọ̀ bá ìjákulẹ̀ pàdé lọ́sẹ̀ yìí. Mo fẹ́ gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí. Ìsíríkà oríkà zontoríkà ṣémà. Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Áńgẹ́lì ọ̀run, áńgẹ́lì tó ń ṣẹ́ lórí òkè gbógunmi, ó yẹ bá wa, ó yẹ darapọ̀ wa nínú ọ̀sẹ̀ yìí. Níbikíbi tí ẹ̀tọ́ wa há sí, níbi tí ire wa há sí, àtàwọn àtọmọ àtọkọ àtaya ni, ó yẹ lọ gbà jáde fún wa. Nínú ìkọ̀kọ̀ tí ẹ̀tọ́ wa há sí, ó yẹ lọ gbà jáde fún wa. Ire tiwa ò ṣeé gbà, ire wa ò ṣeé ṣe àpínlẹ̀, torí pa ń bẹ níwájú Ọlọ́run alààyè. Ẹ̀tọ́ wa kó tẹ̀ á lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọ́mọ àti tẹ̀mí mọ́. Amen. Ó ní tọ́ wo kó sì rí pé rere lolúwa. Mọ́mì, brọ́dà, sísà, lọ́sẹ̀ yìí, bá ṣe tọ́ Ọlọ́run wá láàárọ̀ yìí, Ọlọ́run yẹn á farahàn gẹ́gẹ́ bí ẹni bí Ọlọ́run rere nínú ayé wa, á sì ṣe ohun rere fún wa nínú ọ̀sẹ̀. Ẹ fọkàn balẹ̀ o, kò sẹ́kún fún wa nínú ọ̀sẹ̀, ẹ̀rín ló kù wá kù. Ayọ̀ wa ti dé, ẹ̀tọ́ wa dẹ̀ ti tẹ̀ wá lọ́wọ́ in the name of Jesus Christ. Ó ní ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin èèyàn mímọ́, nítorí kò sáàní fáwọn tó ṣe kí ni o, tó bẹ̀rù Olúwa. Nǹkan tá nílò ni pé ká gbẹ́kẹ̀ wa lé Ọlọ́run yẹn, ká bẹ̀rù Ọlọ́run yẹn. Ohun gbogbo tá a máa ṣe lọ́sẹ̀ yìí, ká jẹ́ kí ni Ọlọ́run kó máa ṣe kí ni o, kó dùn sí wa. Ká fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́. À ń jáde ní ẹ fi lé Ọlọ́run lọ́wọ́. Ẹ rí pé gbogbo ẹ̀tọ́ wa lọ́sẹ̀ yìí ó máa jẹ́ ayọ̀ fún wa. Ẹ̀rí lọ̀rọ̀ wa o, kò sí ìbànújẹ́ fún wa. Ìbànújẹ́ wa dà, ó ti lọ, ó ti lọ sókè Calvary. Àṣetì wa ti lọ sókè Calvary. Ìbẹ̀rù wa ti lọ sókè Calvary. Àṣírí wa ti lọ sókè Calvary. Ọ̀run ti sọ̀kalẹ̀ sáàrin wa. Ó ti ń ṣiṣẹ́ agbára, ó ti ń ṣiṣẹ́ bọ̀, ó dẹ̀ ti ṣe àṣepé. Bẹ́ẹ̀ ló dẹ̀ rí lórúkọ tí Bàbá àti tọ́mọ àti tẹ̀mí mọ́. Èyí ọkọ tó kù yá máa lọ gbàdúrà. Wàá gbàdúrà yẹn lẹ́pẹ́, wàá pé Ọlọ́run yẹn lẹ́sẹ̀gbẹ́ wa, Ọlọ́run yẹn wà lẹ́gbẹ̀ẹ́ tí báírò wà lọ́dọ̀ ẹ̀, kọ sílẹ̀, sọ fún Ọlọ́run. Tá a bá ti gbàdúrà tán, kọ sílẹ̀. Ó lè máa kọ́ báyìí pé Olúwa, ohun tó fẹ́ lọ́sẹ̀ yìí gangan. Ó ní àwọn ọmọ kìnnà aṣáláìní, ibi á sì máa pa wọ́n. Àwọn ọmọ kìnìún nìyẹn o, àwọn aláìgbàgbọ́ nìyẹn o, àwọn tó ń da Ọlọ́run alààyè mọ̀ nìyẹn o, àwọn tó ń mọ agbára tó ń bẹ nínú orúkọ Jésù nìyẹn. Ṣùgbọ́n ẹ wá wo nǹkan tó sọ fáwa. Ó ní ṣùgbọ́n àwọn tí ń wá Olúwa, ṣùgbọ́n àwọn tó ń wá Olúwa. Èmi àtẹ̀yin wá Olúwa wá láàárọ̀ yìí. Èmi àtẹ̀yin wà níwájú Ọlọ́run alààyè. Èmi àtẹ̀yin jókòó síwájú Ọlọ́run alààyè tá àìfọ̀nkóhunkún Ọlọ́run tí ọkàn wa dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Ó ṣùgbọ́n àwọn tó ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára, kì yóò ṣe aláìní ohun tó dára. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn dẹ̀ jẹ́ ọ̀rọ̀ agbára tó sọ ohun tó lè ṣe kí ni o, tó lè yí padà. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run láti lọ béèrè. Mo sọ gbogbo àwọn èso mi, kò sẹ́ni tó mọ agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Ẹ sálè lásán mi, ó dé láti school ní ọdún kan, ó ṣe dán ní mọ́mí wọn ní kò mówó school wá lọ́la. Àtẹ̀tẹ̀ lówó tá a máa fi jẹun ká tó lówó school. Mo ní má worry. Bá ṣe lọ sáàmù yẹn láàárọ̀ ọjọ́ ènìyàn. Mo dẹ̀ débi iṣẹ́ ní ọjọ́ yẹn, bẹ́ẹ̀ nìkan ṣe wá ọ̀gá mi wá nìyẹn. Ọ̀gá mi ò dẹ̀ sí ńlẹ̀, kò wá níjọ́ yẹn. Ó ṣáà fún mi ní 10,000, ó ṣáà pé 10,000 ló fún mi, ó fún mi nígbà tó ṣì níyì. Ó wá ní kí n fọ́ ọ̀gá mi. Mo dẹ̀ ṣe ń lọ sílé, mo wá gba ọ̀dọ̀ ọ̀gá mi, mo wá ní owó yìí o, Friday dẹ̀ ni, ìfẹ́ kó wà nínú ọ́fíìsì di ìjọ Monday. Mo ní ẹnìkan mówó ìwà ẹni báyìí báyìí o, mo wá fún wọn, mo ṣe yí padà, ó dẹ̀ pè mí padà.
Ẹ̀sálẹ̀ owó school ọmọ yẹn bẹ́ẹ̀ 4,000 ní nígbà yẹn. Ẹ̀sálẹ̀ owó school ọmọ yẹn tá a béèrè láàárọ̀ ọjọ́ yẹn ló kó fún mi. Ẹ̀sálẹ̀ mélòó mo tẹ̀ fẹ́ sọ lórí ẹ̀ táì wá la fẹ́ gbàdúrà. Ẹ jẹ́ ká náà ká jókòó lórí sáàmù yìí láàárọ̀ yìí. Àwa tá wà láàárọ̀ àtàwà lálẹ́, ẹ máa sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun yìí. A kọ́ ìgbà àwọn kìnnìún aṣaláìní, torí pé mi ò ń ṣe kìnìún, mi ò ń ṣe kèfèrí. Ó ṣùgbọ́n àwọn tó ń wó Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Lọ́sẹ̀ yìí mo gbọ́dọ̀ ní nǹkan báyìí. Lọ́sẹ̀ yìí ohun báyìí gbọ́dọ̀ fà nínú ayé mi. Lọ́sẹ̀ yìí mo gbọ́dọ̀ gbégbá ọpẹ́ lórí ohun tí mo ti ń làkàkà lé lórí. Mo gbọ́dọ̀ yin Ọlọ́run lọ́sẹ̀ yìí. Olúwa, torí pé mo ẹ ní àwọn tó ń wó Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Olúwa, fi ọlá fún ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Ohun báyìí ni mo nílò lọ́sẹ̀ yìí. Olúwa, ṣe fún mi, dá sí lọ́rùn. Oníképe mi, ó lèmi yóò dá yín lóhùn, ó lèmi yóò fohùn ìjìnlẹ̀ àtagbára hàn wá táwa kò mọ̀. Ẹ jẹ́ ká lò bí 2 minutes kábẹ̀sì máa béèrè. Ṣàlàáfíà ni tiẹ̀ ni? Ṣé ọmọ ni? Ṣé iṣẹ́ ni? Ṣé ìgbéga ni? Màkàórí kẹsùn tí wọ́n fẹ́ gba lẹ́tà ayọ̀ ni. Sọ fún Ọlọ́run. Fẹ́ ṣàṣeyọrí lórílẹ̀wé ni. Sọ fún Ọlọ́run. Ó ní àwọn kìnnà aṣáláì fún lo ọ̀rọ̀ yẹn, jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó ní mínì nínú ọkàn ẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ni, kò lè lọ kó má wá sí ìmúṣẹ. Ó yí àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ọ̀rọ̀ fọláfọ̀rọ̀ rẹ̀. Ẹ wo ọjọ́ tẹ́ ti ń lọ ọ̀rọ̀ yìí fún mi, kì í ṣe 20 years to this time, kì í ṣe 25, ó dẹ̀ ń ṣiṣẹ́ agbára. Ọ̀rọ̀ yín ò yí padà rí. Agbára ń bẹ níbẹ̀, ọ̀tún ọ̀tún lọ̀rọ̀ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan lọ́lọ́ba. Ó lọ ẹ̀fọ́lá fọ̀rọ̀ rẹ nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Ó lọ ẹ̀fọ́lá fọ̀rọ̀ rẹ. Ìsíríkà oríkà símà nínú ọ̀sẹ̀ tuntun yìí, mo fẹ́ gbégbá ọpẹ́. Agbára ṣàṣẹ ìjánu tí ṣàránṣẹ́ yóò lọ sí gíga. Olúwa, nínú ọ̀sẹ̀ yóò lè fàyè gbà. Màkàóríkà sọ́ńtóríkà ṣe màkàóríkà sọ́ńtà ìsíríkà oríkà sọ́ńtóríkà ṣe màkàóríkà sẹ́mà yemi sirika orika zontorika jema we promotion makaurika zontorika jema kaurika sirika orika zema sema kaurika zontorika isirika orika zontorika jema. A Olúwa, fi ìyanu bẹ́ ṣẹ̀ránṣẹ́ wò lọ́sẹ̀ yìí, fi ìyanu bí àwọn ọmọ mi wò lọ́sẹ̀ yìí. Ẹ̀mí mímọ́ jọ ní ọ̀sẹ̀ gbogbo gbogbo ìsọ̀nù àwọn ìsọ̀nù, Olúwa gbẹ̀dànù ìsirika orika zontorika jema gbogbo ẹ̀mí Olúwa fòpin sí ìsirika oríkà zontorika jema ìsirika oríkà zontorika jema káoríkà sema. Iṣẹ́ àti ẹ̀yà tó máa polongo iṣẹ́ ìránṣẹ́ ìfàyè gbà lọ́sẹ̀ yìí. Ẹni àwọn kìnnà aṣáláìní bá sì máa pa wọ́n, ṣùgbọ́n èmi tí mò ń wẹ̀yàn lọ lọ́sàn-án àti lóru, ẹni mi ò ní ṣaláìní ohun tó dára. Ọlọ́run, fọláfọ̀rọ̀ rẹ̀ pèsè ohun tó dára fún mi nínú ọ̀sẹ̀ yìí. Fi ìyanu wá mi rí lọ́sẹ̀, fi ìyanu bí àwọn ọmọ mi wò, ṣe ohun tó jọgbá tó yọrí mi lọ nínú ọ̀sẹ̀ yìí. Gbogbo ẹ̀bùn tí mo ní lágbára tí mo nílò láti fi ṣèrànṣẹ́, Olúwa yọ̀ǹda fún mi lọ́sẹ̀ yìí. Màkàrí kẹsàn tó Ọlọ́run àbórílẹ̀ tó ṣẹ́ ní. Olúwa, dáàbò bo àwọn ọmọ mi, tilétilé mi lọ́sẹ̀. Gbogbo lẹ́tà yìí ọmọ mi lọ́sẹ̀ gbogbo, Olúwa release. Ìsíríkà ríkà santa kakúkú màkàríkà santa ríkà jẹ́mà ìwòsàn lẹ́nu mọ́síwájú gbogbo ọmọ mi àtọkùnrin àtọkùnrin kọ́ máa yá. In the mighty name of Jesus Christ. Makaurika santorika jema, kaurika santorika jema, isirika urika sarika urika santa korika barika santorika jema, makaurika santorika jema, kaurika santorika jema, isirika urika santorika jema, ka akaurika sirika bakurika jema, sirika urika santa ka esirika urika sirika urika santorika jema, kaurika santorika jema. Olúwa release fún mi. Isirika urika santa ka makaurika santorika jema, isirika urika santorika jema, makaurika santorika jema, kaurika santorika jema. Pẹ̀lú èmi Olúwa bá mi rẹ̀ misirika ikaurika makaurika jema, isirikurika jema, maurika sarika urika santorika jema, maurika sirika urika santorika jema, maurika sarikurika jema, maurika sarika urika santa korika barika santorika jema, kaurika santa korika jema, isirika urika sirika urika santa korika barika santa kakuku Kaurika santa esirika orika santa makurika shima makurika santa ko makurika shimi sirika makurika shima kaurika santa korika barika sunturika shima kaurika sunturika shima kaurika santa korika shima isirika orika santa korika barika santa korika shima kaurika santa ko isirika orika sunturika shima isirika orika sunturika shima kaurika santa korika barika sunturika shima kaurika santa ka esarika orika shima makaurika zima makaurika zuntu mikaurika santa esirika orika zima. Olúwa, fọláfọ́ rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, fọláfọ́ rẹ nínú ìdílé kọ̀ọ̀kan, fọláfọ́ rẹ lórí òkè yìí, fọláfọ́ rẹ nínú ayé mi, ayé àmọ́ mi. Ah, Olúwa, jẹ́ kí ọ̀sẹ̀ jẹ́ ọ̀sẹ̀ ìyanu, ìyanu yà wá wò ó. Olúwa, fi bẹ̀ wá wò lọ́sẹ̀, fi bẹ̀ mí wò tọmọtọmọ, tilétilé mi. Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. In Jesus' name, fire. Ire wa yára dé kánkán, ìrànlọ́wọ́ wa má má falẹ̀ o. Ire wa yára dé kánkán, ìrànlọ́wọ́ wa má má falẹ̀ o. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà wa, bàbá mi mọ́ má má gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà wa, bàbá mi mọ́ má má gbà fún wọn. Ire wa o, ire wa yára dé kánkán, ìrànlọ́wọ́ wa má má falẹ̀ o. Ire wa yára dé kánkán, ìrànlọ́wọ́ wa má má falẹ̀ o. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà wa, bàbá mi mọ́ má má gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà wa, bàbá mi mọ́ má má gbà fún wọn. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọba tá gbẹ́kẹ̀lé lórí òkè gbógunmi, ọba tá à ń ké pè tẹ́ ń dá wa lóhùn. Mo ké pè ní wákàtí, gbogbo ẹnikẹ́ni tó dúró sókèrè tó fẹ́ ṣe ẹlẹ́yà wa, ọ̀run ò kọlù wọ́n, ṣe wọ́n mọ́ṣẹ́, pa wọ́n run kúrò níwájú wa. Gbogbo àwọn tó ń lépa wa kiri, Olúwa, fi wọ́n ṣòfò dànù. Jẹ́ kó mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run nínú ayé wa. Jẹ́ kó mọ̀ pé kò sálágbára tó dàbí ẹ̀yìn Ọlọ́run alààyè. Jà fún wa nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ọ̀rọ̀ wa kó di ẹ̀rí nínú ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbà, gbogbo ohun tá à ń retí látọjọ́ pẹ́ lọ́sẹ̀ yìí, Olúwa ṣe fún wa. Ẹ̀yin lẹ ní ká ké pè yín, ẹ ò dá wa lóhùn. Ẹ máa dẹ́lẹ́fọ̀hún jìlá tágbára àwọn àtakò mọ́. Ẹ fọlá fọ̀rọ̀ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìsíríkà oríkà símà, ẹ̀yin lẹ ti sọ nínú ọ̀rọ̀ pé ká dá ohun tó tóbi sí lọ́rùn. Ẹ ní àwọn ọmọ kìnìún aṣaláìní, ebi á sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó ń wá Olúwa kì yóò ṣaláìní ohun tó dára. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ohun tá a ti béèrè, Ọlọ́run ọ̀rọ̀ kó fi àṣẹ dáhùn. Gbogbo ohun tá a ti béèrè, Ọlọ́run ọ̀rọ̀ kó fi àṣẹ dáhùn. Bàbá bí àti Ọlọ́run mi, mo fẹ́ kẹ́ fọlá fọ̀rọ̀ yín o. Akọ́ pé tí ayé àtọ̀run bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ yín kò ní lọ aláìṣẹ. Mo fẹ́ kẹ́ fọlá fọ̀rọ̀ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. A ti kọ ohun tá a fẹ́, a ti béèrè, a dẹ̀ ti mọ ohun tá a béèrè lọ́sẹ̀ yìí. A fẹ́ gbégbé ọpẹ́ lọ́sẹ̀ yìí. Gbogbo ohun tá a ṣaláì kò ní, lórúkọ Jésù, Ọlọ́run tó ń pèsè fún ni, Olúwa pèsè fún wa. Mọ́mì, ohun tẹ́ béèrè yẹn, ó yẹ ẹ máa gbà á. Mo lo májẹ̀mú ìpè, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run alààyè, mo lo àṣẹ ìpè akọ́ ìpè, gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Mọ́mì, gbogbo ohun tá a béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ wa, lórí ọkọ, ó yẹ ká máa gbà á. Ohun tá a béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ayé dádì, ohun tá a béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ yín, lórí ọkọ, lórí aya, ó yẹ ká máa gbà á. Ìsìríkà oríkà sími, sísà, brọ́dà, gbogbo ohun tá a ti béèrè lórí ayé wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdílé wa, ó yẹ kó máa tẹ̀ wá lọ́wọ́. Nínú ọ̀sẹ̀ yìí, ayọ̀ ní tiwa, kò sí ìjákulẹ̀. No more failure, no more failure in the name of Jesus Christ. Gbogbo ogun promise and failure, ó yá, ọ̀run gbẹ́sẹ̀ lé nínú ayé wa in the name of Jesus Christ. Gbogbo ogun ìjákulẹ̀ ó dópin nínú ayé wa lónìí in the name of Jesus Christ.
Gbogbo ìgbésẹ̀ rere tá a máa gbé lọ́sẹ̀ kó yọrí sí rere, àtàwọn àtọmọ wa àtọmọ kọ́ máa yá mọ́ in the name of Jesus Christ. Ọ̀sẹ̀ yìí, ayọ̀ ní tiwa, ìyanu ní tiwa, ìbùkún ní tiwa. Gbogbo ìjáde wa lọ́sẹ̀ kó máa yọrí sí rere, kó máa yọrí sí ìyanu, kó máa yọrí sí ìbùkún. Áńgẹ́lì ọ̀run kó darapọ̀ mọ́ wa, kó gba ẹ̀tọ́ wa fún wa. Àwọn tẹ́ fẹ́ ṣe exam lọ́sẹ̀ yìí, ogun ọ̀run kó darapọ̀ mọ́ yín. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ, k'Olúwa kó fi fún yín in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ wá lẹ́nu níbi iṣẹ́, ogun ọ̀run kó yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tó jókòó sọ̀rọ̀ ẹ̀tọ́ wa, ogun ọ̀run kó tì wọ́n dànù, kó gbé ẹ̀tọ́ wa fún wa, kó gbé ẹ̀tọ́ àmọ́ wa fún wa. Lẹ́tà ayọ̀ tá à ń retí lọ́sẹ̀ yìí, ó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Áńgẹ́lì tó ń pín ire, áńgẹ́lì tá à ń pín ire àti ayọ̀ dà, áńgẹ́lì tá à ń pín ìyanu, ó yá, àwa àtọmọ wa ní rékọ̀ lọ́sẹ̀ yìí o. Ó yá, ẹ máa fi ìyanu wa lé wa lọ́wọ́. Kọ́kọ́rọ́ ilé ni, kọ́kọ́rọ́ mọ́tò ni, kọ́kọ́rọ́ àṣeyọrí ni, ó yá, kábẹ́sì máa gbà á in the name of Jesus Christ. Lẹ́tà ìwé ìgbélú wa, ọmọ nílùú ni, ó yá, kó máa tẹ̀ wá lọ́wọ́ in the name of Jesus Christ. Lẹ́tà iṣẹ́ rere ni, kó máa tẹ̀ wá lọ́wọ́ in the mighty name of Jesus Christ. Ìyanu yàwá wò ó tá a ti gbà rí lọ́sẹ̀ yìí, kẹ́mi mọ́ fi báyé wa wò in the name of Jesus Christ. Ó ní bá ṣe wí létí òun gangan lòun ò ṣe, bá ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn gangan gangan, k'Olúwa kó ṣe fún wa sí rere in the name of Jesus Christ. Kò sẹ́kún mọ́ o, kò sóṣè mọ́ o, ayọ̀ ní tiwa. Bí ọkùnrin tó ń bí pẹ̀lú afọ́jú tó yin Ọlọ́run, màkàórí kẹsàn-án kẹsí màkàórí kẹsí mà ní Luke chapter 10, tó ń gbé Ọlọ́run ga, tó ń fi ògo fún Ọlọ́run. Mummy, daddy, sister, lọ́sẹ̀ yìí, èmi àtẹ̀yin á yin Ọlọ́run lógo, á fi ògo fún Ọlọ́run, torí ìyanu tó tí rírí lórí gbà. Wọ́n bí èèyàn láfọ́jú kó ti lajú, ó lóun mọ̀ pé Jésù ló ṣe lé. Èmi náà dẹ̀ sọ tẹ́lẹ̀ sínú ayé wa, ìyanu tó jọgbọ́n tó yọrí wa lọ lọ́sẹ̀, k'Olúwa kó ṣe é fún wa, kó fi bẹ ayé wa wò, kó fi bẹ ìdílé wa wò, torí pé òun la wá wá, kó fi bẹ àwọn ọmọ wa wò. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni o. Ire wa ti dé o, ayọ̀ wa ti dé, ìyanu ti fa nínú ayé wa, a ti gbégbá ọpẹ́, ẹ̀rí ló kù wá kù, ká lọ rí àánú gbà. Mo wá béèrè pé bí rèé ṣe ń dé, ẹ̀mí ògo dé, ẹ̀mí pípò ní jẹ́ tiwa, ẹ̀mí gígùn àtàwọn àtọmọ àtọkọ wa tá a máa fi jẹ́rè, k'Olúwa kó gbé wọ̀ wá in the name of Jesus Christ. Ní ọjọ́ Friday, by the mighty name of Jesus Christ, hallelujah máa pa hallelujah jẹ́ ní in the name of Jesus Christ. A ó sọ̀rọ̀ ayọ̀, ohun rere táyé ti gbà lọ́wọ́ wa lójú oorun wa lónìí, áńgẹ́lì tó sọ̀kalẹ̀ sáà sínú ayé wa kó ṣàwárí ẹ̀tọ́ wa, kó gbà fún wa in the name of Jesus Christ. Èyí tẹ́ fẹ́ tí exam lọ́sẹ̀ lójú orí, ẹ̀mí mọ́ kó darapọ̀ mọ́ yín, kó máa kọ́ yín gbogbo ohun tẹ́ máa ṣe in the name of Jesus Christ. Ìbẹ̀rù ti jáde, ìgboyà láti ṣàṣeyọrí kó wọnú ọkàn wa lọ. Níbi tó ti ń dà wá láàmú yẹn, ìgboyà láti gbẹ̀tọ́ wa kó wọnú ayé wa lọ. Ẹ̀tọ́ wa ò ṣeé gbà mọ́ in the mighty name of Jesus Christ. Ó ti dára fún wa o, ayọ̀ wa ti dé o, ọkàn wa ti balẹ̀ o, a ti làlúyọ̀ o, ròyìn ayọ̀ máa máa gbọ́ lórí wa. Àlàáfíà Ọlọ́run ti jọba nínú ayé wa. Nílùú tẹ́nìkọ̀ọ̀kan wa wà, àlàáfíà Ọlọ́run kó máa jọba. Nínú ìdílé kọ̀ọ̀kan, àlàáfíà Ọlọ́run kó máa jọba. Gbogbo àfìjàgbara ẹni, àfẹjọ́gbara, àfikìkí gbara ẹni lórí ẹ̀tọ́ wa, lórúkọ Jésù, kó gbiná sọnù. Ire wa ò ṣeé gbà. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lójú òun ló jàlá wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lójú òun ló jàlá ọmọ wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ìdílé wa. Ààbò Ọlọ́run kó dájú lórí wa. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ ti Bàbá. Ire ta sínédẹ̀ wẹ̀ nídẹ̀, ire tí mò ń sún fún wa, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀ lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen. In Jesus' name, fire. Praise God. Our Lord is good. All the time. Ìjájọ kúrò nínú mute. Ẹ̀rín ló kù wá kú o, ẹ má jà banújẹ́, kò sí bànújẹ́ mọ́ o, a dẹ̀ lè sọ ohun rere nù mọ́. Ohun rere ò lè bàjẹ́ nínú ayé wa mọ́.
Kò sí ẹnikẹ́ni tó lè ba ohun rere jẹ́ mọ́ nínú ayé wa.
Àmín Jésù.
Wa. Ohun gbogbo tó bá tẹ̀ wá lọ́wọ́, àjẹmọ́nú ni.
Amen.
In the name of Jesus Christ. Ẹnì kọ̀ọ̀kan wa la máa bá gbégbá ọpẹ́ lórí òkè. Ọ̀sẹ̀ yìí ni o, ọ̀sẹ̀ àánú ni. À dẹ̀ rí àánú gbà in the mighty name of Jesus Christ.
Amen.
Amen. Amen. Amen.
Amen in Jesus' name.
Jesus' name settle.
Yes, ẹ jẹ́ àṣírí ọ̀fẹ́ papọ̀.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ẹ̀mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mọ́,
Ọmọ Ọlọ́run, mọ́
Ọ̀tọ̀ mọ́.
Máa bá wa gbé kó sì jìbọ̀ láyé àtọkùn tó sì ní lóluwà.
Nítòótọ́ nígbà tí
Nítòótọ́ ire àti àánú yóò máa bá wa ayé wa gbogbo láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa, èmi àtàwọn ọmọ àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run
A wà níwájú Ọlọ́run.
A dẹ̀ ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru. Ọlọ́run yẹn di rírí fún wa.
Ṣe fún Ọlọ́run lọ́sàn-án àti lóru.
Ó sì fún wa ní ìsinmi káàkiri.
Di rírí fún wa.
Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Á dẹ̀ fún wa ní ìsinmi. Á dẹ̀ fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, á dẹ̀ ṣe rere.
Èmi àtàwọn ọmọ àti ilé mi, a wà àti iṣẹ́ ìránṣẹ́ wà níwájú Ọlọ́run lọ́sẹ̀ yìí. A ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Èmi àtàwọn ọmọ àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ ń bẹ níwájú Ọlọ́run lọ́sẹ̀ yìí.
Á dẹ̀ ṣe rere. Èmi àtọmọ àtọkọ
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa.
a wà
Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere lórúkọ tí Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Fún wa ní ìgbésẹ̀ tá a máa
Amen. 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 Jesus' name. Fire. Ẹ jẹ́ kí hallelujah méje.
Amen.
Ẹ jẹ́ kí hallelujah méje. Praise God.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time.
God bless you.
God bless you.
Ayọ̀ la máa sùn. Mímọ́ bẹ̀ wá wò. Wá gbà.